Ṣe rí lórí ọ̀rọ̀ Mohbad yìí, àwọn èèyàn mà tí wọ́n ti ń fọlọ́pàá gbéra wọn o. Kì í ṣe kékeré o. Wọ́n ti ń fọlọ́pàá gbéra wọn débi pọ́n ti ń gbára wọn sẹ́wọ̀n. In fact, ẹ wò ó, ó lágbára gidi gan ni. Ẹ wá lọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ tó fi ń jẹ́ kó máa fọlọ́pàá gbé ara wọn lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ wá lọ gbọ́.
Inú nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn, bàbá mi.
Ẹ jẹ́ ń lọ pe Bíntí wá.
Nǹkan tó máa Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ jẹ́ ń lọ pè wá. Ó wá ṣàlàyé fún wa.
Ta ló send voice Ta ló send voice note yìí fún yín?
Ẹ jẹ́ ń pè.
Kọfí.
Ọ̀hàn. Nǹkan tó máa bí Bíntí nú nìyẹn, tí ò dẹ̀ mọ̀ pé ẹ̀yin ò mọ̀ nǹkan kan ń pa ẹ̀. Ṣe é rójú ayé báyìí? Àmọ́ àwọn ará TikTok wọ́n ń ṣorí burúkú o. Ah, hey, Ọlọ́run ṣàánú wa.
Ọlá Glory.
Bàbá, ẹ káàárọ̀, mo kí everybody, ó kí mo kílé o.
Báwo ni?
Ẹ káàárọ̀, ẹ káàsán. Àdẹ̀kú ètò ẹkú sí mi nínà.
Àwa ni ẹja kú weekend.
Mo ẹ̀ṣẹ̀ ń join, ìyá ìrọ̀bọ̀ náà ló sẹ́yìn sí mi, ẹ̀ṣẹ̀ ń join náà nínú ọ̀bọ̀ mi ò rí lè mọ nǹkan tí nípa voice note yẹn.
No, A ní voice note tí mo tiẹ̀ play.
Èmi mo ṣíà yín o, èmi mo ṣíà yín.
Ọ lọ́fà lẹ́fà là ẹ̀ yọ̀rọ̀ wo náà tẹ̀ ṣí àmì òkè òkè, ẹ káàárọ̀ mà. Ẹ à ẹ ẹ ẹ mọ bẹ ṣe máa ṣe investigation lórí ẹ, so ẹ lè mọ ẹ tó ṣiṣẹ́ yẹn. Ó kọ pé mi kàn tí mo ọjọ́ tí gbogbo kí rubbish tó ń ṣe tó máa stop ni. Tọkàn láì kọ́kọ́ àṣẹ kọ́kọ́ máa fọ àwọ̀ fa wàhálà káàkiri ṣá. I don't just understand ẹ. Tó bá dẹ̀ pọ́ dẹ̀ wọ́n fẹ́ ṣe ká sọ di fracas, ká kó mọ̀ pé a ti sọ justice di fracas, so ká dẹ̀ bẹ̀rẹ̀ sí máa tú everything síta, àbí báwo?
Orúkọ yín èdè lálẹ́ kẹlọ kẹlọ kú kẹlọ ké dànù. Before I even analyse, make I no vex. Me, I will quickly analyse their names, ẹ má bínú. Lórí platform Mami Comfy lélẹ́yìí.
Ta ló ń sọ̀rọ̀ yìí?
So you all wanna know? I will sing it again. Please, one minute.
Mọ̀ nìyẹn tí mo sẹ̀ sí yẹn bọ̀dà àti Nàímọ̀ ló sọ̀rọ̀ yẹn.
Ẹ láìpẹ́.
Ẹ rí mọ̀.
Nàímọ̀ àbí kí wọ́n pe orúkọ ẹ̀, Nàímọ̀ wèrè tọ́yún tó náà pẹ́ẹ́rì everybody gba owó. Òun mo send sí yẹn, mo send ẹ̀ sí. Òun lẹ́ play, ẹ play ẹ̀ lọ, ẹ play ẹ̀
Ẹ bẹ̀ platform Kọfí náà wà yìí.
Ẹ orí platform kan fún wa rísì mo send ẹ̀ sí ni pé
Kẹlọ ké dànù. Before I even
orí orúkọ Perry yẹn lè ṣe send ẹ̀ sí.
Kí ló wí? Ó dárúkọ Perry.
Yes, ilé mo send ẹ̀ sí.
Perry á clarify orúkọ ẹ̀ ṣe.
Analyse, make I no vex. Me, I will quickly analyse their names, ẹ má bínú. Lórí platform Mami
Wọ́n dẹ̀ jókòó, wọ́n dẹ̀ tún yọ
Tóun náà bá ní nǹkan lọ́wọ́, kó gbé evidence síta.
Wọ́n dẹ̀ tún yọ ọmọ success.
Tó bá ní nǹkan lọ́wọ́, kó gbé evidence síta, kó má threaten ẹ̀. Ta ló ń yọ?
Àwọn kan ní ah, Labour yín, labour yín, Labour yín, Labour yín àti apárí yẹn, mi fẹ́ dárúkọ ẹ̀ ń bí báyìí.
Mo ti dé, olórí ẹbí. Bíntí ń bọ̀. Mo ti dé báyìí. Bíntí ń bọ̀, ó ń bọ̀.
Apárí òpònú, apárí òpònú. Kọ́ńfì sọ̀rọ̀ ẹ̀ jẹ́jẹ́ lánàá, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀sọ́kúsọ. Labour yín wá ń sọ pé ẹ ṣé kò yẹ kó fi ti ọmọ success kọ́gbọ́n? Ọmọ success máa ń fòun ṣàròpọ̀ bá ní, kò yẹ kó fi tọmọ success kọ́gbọ́n. Ọlọ́run àtijọ́ ló ti ó pẹ́ kó tó mú yàn. Wọ́n dẹ̀ jókòó, wọ́n dẹ̀ ń sọ̀sọ́kúsọ. Ṣọ́sọ́ fún wọn pé ọmọ success jalè ni àbó pààyàn? Àwọn èèyàn ponú, ọpọlọ wọn ti wà àtẹ́lẹsẹ̀ wọn lọpọlọ wọn wà. Ìtò yẹ kán fi gbọ́n náà fi ń làbò mọ́ ṣíà lórí TikTok.
Ẹ bá tap, ẹ bá share, share, share.
Làákàyè ti jìnnà sí gbogbo wọn.
Ẹ bá share, bá share.
Èmi ò ríbi tọkùnrin ti ń ṣòṣì bí ẹran aṣẹ́wó rí. Àkọ́kọ́ ayé mi ní ọkùnrin kùnrin.
Alọ́valà, ṣe é rí i, wọ́n ní ká máa gbàdúrà àkóbàdábá, Ọlọ́run má jẹ́ a rí. Ṣe é mọ̀ ìgbọ̀rọ̀ Prime Boy yẹn? Ṣe mọ̀ pé olórí ẹbí máa ń sọ pé à ká máa gbàdúrà àkóbàdábá, Ọlọ́run má jẹ́ a rí. Òun ló ṣẹlẹ̀ sọmọ Success náà báyìí, because àkóbá ni, kò ń ṣòun ló ṣẹ̀.
Àkóbá ló ṣẹlẹ̀ sọmọ success, kò ń ṣòun ló ṣe.
Ẹ́ Àkóbá ni nà.
Àwọn kan wá gbé ọ́n sọ di gbọ́ ọtí pé ẹ orí tàwọn ló mú lórí ọ̀rọ̀ justice yìí, ó máa ń bú àwọn ni, ó máa ń ṣe léyìí ni. Ìkan olóṣì òpònú, ó ṣọrùn bí gúfálò, ó ní ṣàn tí ìyẹgi fọmọ success ni wọ́n máa yẹgi fún un ni, wọ́n máa pa á ni.
Nọyìn Mọ́lì. Nọyìn Nọyìn Mọ́lì.
Ṣó pààyàn ló ṣe fẹ́ pa á ni? Ṣóun ló jalè ni?
Ta ló ń jẹ́ Nọyìn Mọ́lì?
Ṣó pààyàn ni?
Ṣóun ló pààyàn ló ṣe ní kí wọ́n yẹgi fún ni? Kí ló dé tẹ̀ bẹ̀rù Ọlọ́run báyìí? Kò ní kán yẹgi fún ọmọlàkejì ẹ láì pààyàn, láì jalè, lórí àkóbá lásán, pé ṣé wọ́n ti yẹgi fọ́mọ Success yẹn ni? Ṣé wọ́n ti pàdánù ni? Kí ló ṣẹlẹ̀? Kí la gbé, kí la jù? Ẹ níbẹ̀rù Ọlọ́run kankan báyìí. Tí justice bá ti sú yẹn, ẹ̀ dẹ̀ palẹ̀ mọ́ wọlé, wọn ṣàfiwé pé anybody.
Tí wọn ló máa ṣe wọn máa rọ́mọ Success lamẹ́ríkà very soon.
Midless. Midless.
Bámi, ó kí yín sà.
Ṣé wàá pa?
Yes sir, kú ètò. Èmi ti ẹ̀ ń béèrè, mo ń béèrè nínú comment section ni pé kí ni new development ṣe, because ṣe rí nípa pé evil mind wà lọ́kàn àwọn supporter àwọn mi yẹn yẹ kó ṣe máa jọ wá lójúmọ́. Everything about them is evil. So ìyẹn ò ń ṣe ìjọ mi lójúmọ́. Àbí bẹ́ẹ̀ pé àwọn èèyàn burúkú ayé, àwọn onínú burúkú ayé, àwọn apààyàn ayé kóra wọn jọ tán tí mọ̀ pẹ̀lú ohun mi bó ṣe máa ń rí lójú mi nìyẹn. So tó bá ní ẹ̀kan nu wọn ṣe nǹkan kò ń jọ mí lójú. So group wọn nìyẹn. So development, new development ní ká máa ní ká
Kò sí ní development kankan.
Ok.
Kò sí nǹkan lẹ̀, ibi tá a dé náà la dé. Gbogbo ẹ̀ constancy náà ni. Ọlọ́pàá ò arrest anybody, ọlọ́pàá ò dá sí i. Mo tiẹ̀ ń gbọ́ information pé ọlọ́pàá kan sọ yí pé àwọn ò bá ṣiṣẹ́, but àwọn ò lè ṣiṣẹ́ débi kán máa gba tán máa ní káwọn tó kán máa gbaṣọ lọ́rùn àwọn. Àwọn ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́, but ọwọ́ kanwọ́, ẹsẹ̀ ti kẹsẹ̀. Mi ò rò torí ẹ̀.
Jẹ́ pé agbára tó wà lábẹ́ kínní yẹn, alágbára yẹn wọ́n lẹ́sẹ̀ gan-an.
Àwọn alágbára pọ̀ ń di ọ̀rọ̀ yìí.
Tọ́lọ́pàá lè fi sọ Statement yẹn pé àwọn ò lè ṣiṣẹ́ kó gbaṣọ lọ́rùn tọ̀ wọ́n.
Àwọn alágbára pọ̀ ń di ọ̀rọ̀ yìí. Èmi jẹ́ ti sọ tẹ́lẹ̀ pé justice for Mohbad nísìnyìí.
Ah, ẹ bẹ̀rù Ọlọ́run.
Láàrin wọn, wọ́n ti jókòó lé justice yìí mọ́lẹ̀.
Ah,
Wọ́n ti jókòó lé.
Justice yìí justice yìí ò tí lè prevail for now.
ah, Ó dáa o, kò sí wàhálà.
But ìgbà tá àti ẹ̀ fọkàn sí rárá ní gbogbo àtú síta fúnra wọn náà máa túra wọn síta. Kálá kò lè ní sùúrù ni, fúnra wọn náà máa padà túra wọn síta.
I support you. Èmi gan sọ.
I am telling you the fact.
Tá a bá dákẹ́ gan ká má sọ̀rọ̀ Tá a bá dákẹ́ gan ká má sọ̀rọ̀ justice yìí mọ́, fúnra ara wọn láàrin 2 months, fúnra ara wọn náà máa wá pè wá pé ah, àti ready.
Wọ́n máa ja ìjà yìí síta láàrin ara wọn ni. Wọ́n á jà síta. Wọ́n á jà síta fúnra wọn.
Ìkọ́ má ṣe lògùn má mọ̀. Àṣírí yóò dẹ̀ lè bò for life láéláé. Àṣírí ti tú already.
Akọ̀fẹ́ kó tètè afẹ́kọ́ tètè ṣe ní kíákíá ni. Kíákíá irú nǹkan báyìí ò kì í wá ní kíákíá. Tá a bá lè ní sùúrù, fúnra wọn náà máa nọra wọn bọ́ta.
Ah.
Tún forí gbá ni.
Who is that Aries gangan? Ta ló ń jẹ́ Aries yẹn náà? Who is that Aries?
Má jẹ́ ṣe rere ṣe wọ́n máa.
Ìyá kan tó gbé kànkan wẹ̀ sórí ni.
Báwo ló yẹ jẹ́ gan-an?
Uncle Ati, ẹ káàsán everybody. Ẹ káàsán sir.
Ẹ ká
Ẹ káàbọ̀.
Ẹ káàsán sir, everybody. God bless you.
Ẹ ká.
Àwọn náà ẹni tí à ń pè ní Aries yẹn náà ló ń jẹ́ Gbódìjà, ló ń jẹ́ Victoria. Orúkọ oríṣiríṣi ló ń jẹ́. Òun ló kàn da gbogbo wàhálà yìí. Ó yẹ kán sókè ẹ̀yẹn ní wàhálà ó máa yẹn wá, òun ló ń da gbogbo ẹ̀rú.
Ẹ jẹ́ n play kínní.
Orúkọ yín lè jẹ́ lálẹ́ kẹlọ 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 ké dànù. Before I even analyse, make I no vex. May I quickly analyse their names, ẹ má bínú. Lórí platform Mami Comfy eléyìí. So you all wanna know? I will sing it again. Please, one minute, my find una favourite track. Ẹ like it.
Wọ́n ṣe fún conscience fún yín, ẹ kàn ń ṣe torí pé ẹ fẹ́ òótọ́. Wọn effort máa jura wọn lọ, bàbá mi. Àwọn kan wà tó ní gbèsè payroll tó sọ pé they are paying them.
Kẹ́ bá lè mọ̀ pé wọ́n dìgbà ni.
Àmọ́ wọ́n ṣe mistake Perry yẹn o. Ah, orí ibú bá wọn bẹ̀ yẹn o. Ìyẹn mo lè fògùn ẹ̀ gbárí.
Wọ́n fà wọn kan sí payroll.
Ògùn ẹ̀ yẹn
Má dá sí.
Perry ò lè Perry ò lè ṣe irú nǹkan
mo lè fi gbárí.
Má dá sí i.
bẹ́ẹ̀ yẹn.
Àní
Mo Perry ò lè ṣe ò lè ṣe irú nǹkan.
Ẹ má dá sí i. Ẹ má dá sí
Nǹkan tó ju yín bá tó ní kẹ́ ẹ sọ bá ìyá, ẹ má dá sí nǹkan tẹ́ ẹ mọ̀.
I. Ẹ má dá sí i. Ohun tó ń sọ̀rọ̀ mọ nǹkan tó gbé dání, mi mọ nǹkan tó gbé dání.
Olórí ẹbí lèmi bá yọ̀ o, olórí ẹbí mo bá yọ̀ o.
Hello, mo máa dá sí i. Mi ò mi mo ẹ rí pé mo ti for a while mi ò wá sórí Justice for Mohbad mọ́ because I'm fed up of people. Tí ẹ bá ti rí àwọn èèyàn tó ń sọ tí bá opinion mi, tí n bá tẹ̀lé nǹkan tẹ́ sọ, ẹ ní right láti drag mi. Tí Perry bá tó bá sọ nǹkan ọ̀tọ̀, kò mí ní pé kẹ́ drag ẹ, kò mí pé ó lè ní mọ́lẹ̀ àbí kí ló ń pè is a person I like so much, but you are getting it wrong.
Ta ló drag ẹ̀?
I'm sorry, and I didn't come out to tell you to take that word back, but I will tell you take Perry out. I won't take that. I won't. Perry, èèyàn tí mo mọ̀ dáadáa ni, ó ti yé. Ó lè máa jà fẹ́yàn pé torí pé kinní kan tó ṣe Perry ni pé ìgbà tó ti dá sọ́rọ̀ àyànfẹ́. Don't even mention Perry. I'm saying this, if you want to stream record me, stream kẹgbà ní Molly. I'm telling you, I don't come out for people. People don't know me, but I'll come out if you keep mentioning Perry name. Please, I beg you, ó jẹ́ ká máa fi ọgbọ́n àti òye ká máa fi ṣe nǹkan ni. Please, kò mí ní pé torí Perry support àwọn kọ̀ọ̀kan mí ní pé olè lòun náà bó ń gbọ́wọ́. Please, and this is as a sister, this is what I can do for you as well. Nimoli, I love you so much as like a sister. I can also do this for you as well. Don't even try to mention Perry's name because I know who Perry is. Kò gbowó bọ̀, ó lè support èèyàn, ó lè jà fẹ́yàn bí tó pọ́n like ẹni yẹn does not mean you should now, please put her name.
Ṣé Perry fún rẹ ti debunk? Ṣé Perry fún rẹ ti debunk?
Okay.
Wàláì, Perry náwó sí justice ni o, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
Perry náwó sí kinní yìí.
Perry ó náwó sí justice ni o.
Ṣẹ́rí Perry àtàwọn Nímọ́lì, they have misunderstanding.
Nítorí pé ó support àyànfẹ́, àyànfẹ́ lè ní ti tiẹ̀ lọ́wọ́.
They have misunderstanding. That is why they have misunderstanding.
Because ó like àyànfẹ́ ló ṣe support àyànfẹ́.
It doesn't mean you should call Perry's name on it.
Nítorí pé wọ́n support àyànfẹ́. Ṣé ìyá wa ní pé kí gbogbo yín kẹ́ máa mention Perry kó lè ní? Yẹ́ ẹ lè bú pé nǹkan tó ṣe ó wà wrong. Gbogbo ìgbà tá ti ń sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀, mi ò ṣe anything. But to mention her, ṣe ẹ mú proof yìí bọ́ síta. Tó bá jẹ́ pé ó gbowó, ẹ mú proof yìí bọ́ síta. Ẹ mú proof yìí bọ́ síta.
Nímọ́ní àti Tóyìn Pépérépè pẹ̀lú àwọn Perry, they have misunderstanding.
Abic sexy, Abic sexy, ẹ̀yin lẹ tún wá ń fa ọ̀rọ̀ yìí gùn bí o.
That is why they are mentioning their name.
Ṣé mọ̀ pé olórí ẹbí ní ká má sọ̀rọ̀ Perry? Ṣé mọ̀ pé ilẹ̀ tún fàágùn bí? Ẹ má jẹ́ ká fàágùn.
Olórí ẹbí tó ní bá sọ̀rọ̀ pé èèyàn mi lé èèyàn mi lórí ẹbí, èèyàn mi ní Perry.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fàágùn kọ́ má ní Perry Perry Perry.
No, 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 no.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o. Olórí ẹbí ní ká má sọ̀rọ̀ Perry.
Ṣẹ́rí orúkọ olè olè Ó wrong nínú orúkọ burúkú ó thief is very wrong if they have a misunderstanding each other, but kò mí pé you will not mention the person name.
Ṣé ẹ ti understand? Kò ń ṣe bí lọ́ ti sọ náà, ṣe bọ́ sẹ́ǹdẹ̀ sólórí ẹbí ni.
No, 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 ìyá ọ̀rọ̀bọ̀, ẹni sùúrù.
Má kò ń ṣe bí lọ́ ti sọ mà.
Tá a bá sọ Ẹni sùúrù, àmọ́ pé kò ń ṣe bí ìbá ibì kan náà la máa ti lọ́ máa ti gbọ́. Tí a bá sọ, wọ́n máa continue láti máa.
Okay ma.
Èmi ò ní kọ́ máa drag ẹ o, ẹ má get me wrong o. Mi ní kọ́ tó bá wù wọ́n kọ́ ṣe nǹkan tó wọ̀n, but don't say she's a thief.
Yes ma.
Tó bá jólè ni, let me only prove it out.
Drag Perry rárá. Wọ́n má drag ẹ̀ rárá, Perry ò ń ṣòlè.
Òun náà ni mò ń sọ.
Ó ṣẹlẹ̀ náà ó justice, yes. Ó tó bá wù mí, tó bá jẹ́ pé lórí ẹbí ló ń bí ó ń bú, mo dẹ̀ fẹ́ support olórí ẹbí. Yeah, does not mean you should not call me out and tell me as a thief, because I won't accept it. Nǹkan ẹni mi ò like. Ẹ understand?
Kí ló ṣẹlẹ̀?
Látọjọ́ tó ti bú, I didn't talk.
Ẹ̀ẹ́dọ́ Ẹ̀ẹ́dọ́ abisẹ̀sì, kí ló lè ṣé mi ló ń bájà báyìí ni àbí?
Ṣé mo tó bá yín jà ní? No, nǹkan tí mo gbọ́ yìí.
I think all this should happen on their show, not here.
No now.
Mò ń sọ
All this shouldn't happen here.
Kí ló ṣẹlẹ̀? Dóná, ẹ ṣàlàyé fún mi kí ló ṣẹlẹ̀.
Kò ń ṣe bí yìí. Ah.
Ìyá ọ̀rọ̀ bẹ́ẹ̀, dóná, ẹ jẹ́ kábísẹ̀sì sọ̀rọ̀.
Mo pé kò ń ṣe bíbá yìí. Èmi náà pariwo, àwọn tó kọ́ lè gbọ́ dáadáa ni mo ṣe ń pariwo. Mo mọ̀ pé kò ṣọ̀dọ̀ là.
Bó kí ló ń pariwo? Ṣé
Nǹkan tí mò ń pariwo fún ni pé ọmọ lady tó sọ pé Perry olè, international thief, olè. Èmi ò ní kọ́ má bu, tó bá bu fún nǹkan mi why olè ẹ̀ kọ́ mú proof wọn bọ́ síta n tó gbé lọ́wọ́ wọn.
Yẹ nǹkan tí mò ń sọ náà nìyẹn pé o ò kàn lè pèèyàn lé tó wọ gbé evidence tó bá wà síta, tó bá wà lọ́wọ́ ẹgbẹ́ evidence síta kó tó lè jẹ́ káwọn èèyàn bílí ipò lè ní wọn. Àbí òye ẹ?
Uncle Lati, thank you, God bless you.
Mo ní mo ti sọ lánàá náà, mo ní kó gbé evidence síta tó bá fẹ́ convince àwọn public wípé o mú olè tó tọ́, má fi personal interest fi bú wọn, gbé evidence síta.
Thank you, God bless you, Uncle Lati, for saying that.
Kí gbogbo wa lanu à mọ̀ pé yes, ó confam. Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Nine money àbí kí ló ń pè ẹ́?
Exactly.
Uncle Lati.
Gbogbo wa la ti mọ̀ pé Perry náwó náwó ni, náwó náwó ni àǹtí Perry.
Uncle Lati.
Mo ń bọ̀ ẹ̀jọ̀.
Okay.
Lẹ́kàn bó ló wà?
Mo wà níbì kan ni.
Wá voice note tí wọ́n record ẹ yẹn, ta lẹni tó wà nù ẹ̀, ta lẹni tó record ẹ yẹn?
Mi ò rántí Dálàtì, mo fi Ọlọ́run bá búra bọ́. Mo mọ̀ yí pé ìgbà tí ẹ fi ń polówó ọjà mi ńgbà yẹn, àwọn tó pè mí tó bí oríṣi mẹ́ta tí wọ́n dẹ̀ sọ yí pé à bíntín Dálàtì ń polówó ẹ, a dẹ̀ fẹ́ gbéṣẹ́ fún ẹ. Ẹ̀dẹ̀, à kò sí wàhálà, tẹ́ ẹ bá gbéṣẹ́ fún mi, màá bá yín ṣe. Adé ní òkè, kò sí bẹ́ẹ̀ pé àwọn iṣẹ́ wo ni mo ti ṣe rí. À, even ẹ lè béèrè lọ́wọ́ Dálàtì o, mo ti bá Dálàtì ṣiṣẹ́ rí, mo ti bá àǹtí mo tún ṣiṣẹ́ rí. Àwọn ní kí náà fẹ́ rí proof. Mo ní òkè ń sìn, mo ní irú iṣẹ́ Ọbaṣá speaker Lagos State, èmi mò ń ṣe lọ́wọ́. Mo dẹ̀ send picture rẹ̀ sí wọn gan nígbà yẹn. Even recently, bàbá Ọbaṣá tó jẹ́ speaker Lagos State tó kú, decoration tí wọ́n lò ń bẹ̀, èmi ni mo lọ ṣe gbogbo decoration bẹ̀ pátápátá tó yẹ yín. Mo dẹ̀ sọ fún ẹni yẹn gbà yẹn lẹ́nu pé kò sí wàhálà yìí, pé ọ̀dà kí n fáwọn ní address ọ̀dọ̀ mi. Mo dẹ̀ fún wọn ládírẹ́sì pé address mi ni. Till now, mi ò rẹ́ anybody. Àná ni mo ṣẹ̀ṣẹ̀ wá ń nígbà tẹ́nìkan pè mí gbà, sister Coffee play first record mi kan.
Èmi náà mo pè ẹ́.
Ìtàn fi set me up. Ẹ̀yin náà, yes, ẹ̀yin náà lẹ pè mí pé ìtàn fi set me up nìyẹn. Ṣé ẹ̀sẹ̀ tó wà ní pé ok, ẹ pè mí pé ìjọ tí mo pè yín tí mo sọ pé kò tẹ́yìn bá ń bú bàbá Mohbad, mi ò mọ̀ pé èèyàn mẹ́ta ló pè mí lọ́jọ́ yẹn gangan. Báwọn èèyàn ṣe pè mí náà nìyẹn. Oye ṣé èèyàn wà ní polówó ọjà rẹ̀ mọ́?
Nǹkan tèmi náà sọ náà nìyẹn.
Ìgbà téèyàn ò mọ̀ yí pé ọ̀tá pọ̀ láàrin wa, mo polówó ọjà fún wọn ni, àti wọ́n fẹ́ fi set me up ni.
So wàá dá nọ́mbà yẹn mọ̀ mọ́dọ́nà lónìí.
Mo sì lè rí nọ́mbà yẹn.
Lọ wá nọ́mbà yẹn fún mi, lọ wá nọ́mbà yẹn fún mi. Ẹni tó lọ lórúkọ mi, tó fi lè mú tó lórúkọ mi, tó parọ́ mọ́ mi, tó lóun mọ́ mi, tó sọ pé òun mọ́ mi, pé látọ̀dọ̀ mi lòun ti wá gbéṣẹ́ fún ẹ, tọ́dẹ̀ lọ lò Tọ́dẹ̀ lọ lò against mi, tó lọ lórúkọ mi fi mú ẹ.
Gbéṣẹ́ fún mi.
Mo fẹ́ mu onítọ̀hún jọ ń tó lọ́lọ́ ọmọ ẹni tó ń jẹ́ Tómilọ́lá.
Tómilọ́lá, ah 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 ah, yes, Tómilọ́lá lẹni yẹn pé màá rí nọ́mbà yẹn dára tí màá rí nọ́mbà yẹn.
Tómilọ́lá ni, lọ wá fún mi.
Tómilọ́lá wà níbí báyìí, Uncle Lati. Tómilọ́lá wà níbí báyìí. Ó wà lórí comment section yín.
Màá rí nọ́mbà yẹn, màá rí nọ́mbà yẹn, màá rí nọ́mbà yẹn.
Ó wà lórí comment section.
Lọ wá fún mi, o ṣe.
Màá wà.
All right.
Yes sir.
Sorry.
Yẹn ń da yín lò pé òun wà nísàlẹ̀ bí Tómilọ́lá yẹn wà nísàlẹ̀ bí ó ń da yín lò.
Tómilọ́lá is here.
Ó wà níbí.
Lórí Tómilọ́lá, èwo ni titi ẹ̀? Tómilọ́lá pọ̀. Ẹ máa bọ̀ lókè, máa bọ̀. Are you the one?
Ẹ jẹ́ kémi lọ sàlẹ̀ fún, ẹ jẹ́ ń lọ sàlẹ̀ fún.
No, dúró dúró dúró. Are you the one? Are you the Tómilọ́lá? Oya, come up, send your request.
Ẹ But ṣóògùn wà láyé ni olórí ẹbí? Ogun kọ́ láyé pàǹjà fún sọ́ọ̀sì Mohbad yín ò ń ṣoògùn, yín ò ní ká máa para wa nà á. Ah, ó lágbára o.
Wọ́n sọ justice for Mohbad di terrorist and
Ẹ kúrọ̀lẹ́, bọ̀dá Láti. Èmi kọ́ o, èmi kọ́ o, èèyàn kan ló sọ fún mi wípé
Ẹ̀kọ́ rẹ̀. Voice eléyìí tí ẹ̀kọ́ voice ẹ̀kọ́ ló voice ẹ ti ẹ̀kọ́, voice ẹ ti ẹ̀kọ́ kò bó tiẹ̀ ti sọ̀rọ̀ yẹn lásán.
Voice yẹn yàtọ̀, voice yẹn yàtọ̀.
Ó tiẹ̀ yá, ó totally yàtọ̀.
Torí èèyàn kan sọ fún mi lánàá wípé ẹ̀ ń wá mi nǹkan kan mi dẹ̀ network mi ò dá lánàá yẹn ni. I'm not the one, mi mọ anything nípa tọ̀rọ̀.
Torí ẹ̀ ló ṣe wá jókòó tì mí lọ́rùn.
Ah, yes o.
Lọ́lá yapa nà.
Okay.
Nítorí ẹ̀ ló ṣe wá queue sí bíbá ẹ pé I'm here o.
Maybe said by Tomi.
Ẹ kọ́ sẹ́ni yẹn sí.
Máa mi wá ní kankan, mo ṣe detect Tómilọ́lá yẹn nísìn. Nísìn ni mo detect ẹ. Mi wá ẹ látànà má dà wọn lọ, ẹni tó sọ bẹ́ẹ̀ rọ́nà pa. Tómilọ́lá ti tẹ̀ kọ́ voice tiẹ̀ ìwọ kò tẹ̀lé voice.
Ẹ̀yin fáǹsì fáǹsì olórí ẹbí ni Tómilọ́lá ilé.
Tómilọ́lá gidi lélẹ̀, Tómilọ́lá aláyé bàjẹ́ là ń wá. Tó lọ lo orúkọ mi.
Ayọ̀mí ní kẹ́ píkì àwọn. Ayọ̀mí ní kẹ́ píkì àwọn.
Tó lọ lo orúkọ mi, ṣé wọ́n ni tó lọ lo orúkọ mi láti fi lọ ṣiṣẹ́ bí orúkọ tí mi ò bàjẹ́ rí? Mo máa ń bẹ̀rù orúkọ mi gan láti lè bàjẹ́. Ìtorí ẹ̀ lẹ ṣe rí ni mi tí mo wà very careful lẹ́ẹ̀ṣẹ̀ bá orúkọ mi lọ́dọ̀ àwọn tó ní wọ́n ń gbowó, wọ́n ń ṣe, wọ́n ń pín owó.
Ọlọ́run.
Tèmi tó mi.
Ṣó easy kan tó fi snẹ́ sẹ́yìn orúkọ èèyàn ni snẹ́.
Ah, orúkọ tí mo wà tí mo rán gẹ́, mo ń pẹ́ orúkọ yẹn bàjẹ́.
Mr. Lati, ẹ káàsán sà, a kú ètò.
Má bó ni.
Ta ló fẹ́ borúkọ láti snẹ tiwa jẹ́ olórí ẹbí tiwa?
Olórí ó pè rẹ̀ ní Tómilọ́lá.
Now Dálàtì.
Àbáyé tóbi fẹ́ bàjẹ́ ni.
Mo ti rí nọ́mbà yẹn.
Ó ti rí nọ́mbà ẹ̀, send ẹ̀ sí mi, a máa gbé nọ́mbà ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí n pè, ṣé kí n má pè fún yín?
Pé nọ́mbà ẹ̀.
+447 má yọ̀rọ̀ bọ̀ ẹ̀rọ mà.
Plus 447.
476.
476.
163.
163.
161.
161. London ló wà.
Ẹni yẹn pè mí, ó ní à bíntín, mo gbọ́ pé olórí ẹbí wọ́n polówó ẹ, a dẹ̀ fẹ́ gbéṣẹ́ fún ẹ. Kò sí wàhálà, iṣẹ́ tá à ń ṣe nìyẹn. Wọ́n ní ok, àwọn iṣẹ́ wo ló ti ṣe? Mo ti bá Abdullati gan ṣiṣẹ́, mo ti bá àwọn ẹni báyìí ṣiṣẹ́, pé ẹ lè pè wọ́n kẹ́ ẹ confam. Àná kí làwọn fẹ́ fi rí àrídájú? Even iṣẹ́ speaker báyìí èmi mò ń ṣe lọ́wọ́, iṣẹ́ àwọn báyìí èmi mò ń ṣe lọ́wọ́. Wọ́n dẹ̀ ní òsì wàhálà. Even ibi tí ayé mọ̀ níkà o, ẹ wá wo, wọ́n wá ní kí n fáwọn ní àdírẹ́sì ọ̀dọ̀ mi. Mo wá fún wọn ní àdírẹ́sì. Wọ́n rán èèyàn méjì wá, ọkùnrin kan, obìnrin kan, ẹni wọ́n rán wá ń gbà yẹn ìgbé kí wọ́n wá wọ́dọ̀ mi.
Nọ́mbà yẹn ti pọ̀ jù, nọ́mbà yẹn pọ̀.
Ah, +447 476.
16.
No, 163.
Máa pè lọ.
161.
Nọ́mbà yẹn pọ̀ jù, káàdì ló máa jẹ́.
Ẹyọ kan, as in Kò yẹ kó tó yẹn.
Irọ́. Èyí tá a fi ń chat, ẹ jẹ́ kí n switch ẹ̀ sí fídíò nọ́mbà tá a sì fi ń chat.
Ok, ṣé lórí WhatsApp ló ti pè ní?
Ẹ orí WhatsApp ẹ mo ti pè.
Nọ́mbà yẹn lé ẹyọ kan ni, bóyá ò pé dáadáa.
Bóyá £1 sim ni, bóyá £1 sim ni.
Ṣé £1 sim kò wá £1 sim náà lè ju 446? Ok.
Ok, mò ń bọ̀.
Four seven four It's correct.
Ẹ jẹ́ kí n try láti plus.
Hold on, hold on, wọ́n ló pè é lé.
Ó correct now.
Hold on, wọ́n ló pè é lé. Money is correct. 4447447
Ẹ̀hẹ́, ó lẹ́ni yẹn type yẹn.
61.
Yeah, easy going yẹn, nọ́mbà yẹn ó correct mi ṣe type yẹn ó nìyẹn.
63161. A máa wá bọ́tà, èmi máa wá bọ́tà.
Ẹ̀yìn wọ́n dẹ̀ rán ọkùnrin kan, obìnrin kan wá lọ́jọ́ yẹn, wọ́n dẹ̀ wá, wọ́n dẹ̀ lọ, wọ́n ní ẹ̀ pé kò sí wàhálà, bó bá ṣe jẹ́ pé àwọn máa kàn sí mi. Kò ju bí ọjọ́ kẹrin lọ ìlànà ọlọ́pàá wá gbé mi.
One.
Kò ju 4 days ẹ̀ lọ ìlànà ọlọ́pàá wá mú mi gbà yẹn.
Sorry, you do not have enough credit to make this call. Please.
Ah, mo ti fi lè wà lórí WhatsApp. Kò jújọ́ kejì ẹ̀ lọ́lọ́pàá wá gbé ẹ.
Kò ju, no, ọjọ́ kẹrin, kì í ṣe ọjọ́ kejì, torí ọjọ́ kejì mo lọ ṣiṣẹ́ kan mọ́júmọ́. Even àwọn ọlọ́pàá yẹn gan ń pè mí gbà ó wà ń bí báyìí ní alẹ́ ẹjọ́ báyìí. Mo ní bẹ́ẹ̀ ni. Rárá, pé àwọn dé ṣọ́ọ̀pù ẹ̀. Ọjọ́ kejì làwọn ọlọ́pàá wá sí ṣọ́ọ̀pù mi, làwọn ọmọ yẹn júwe fún mi gbà
Ọkùnrin kan wá pé lóun béèrè Bíntín Láyé, wọ́n láwọn fẹ́ gbéṣẹ́ fún yín. Mo ní wrong ni. Ẹni tó bá ti lè sọ pé òun béèrè Bíntín Láyé ní ṣọ́ọ̀pù mi, wrong ni, òfegè ló mú. Torí ẹ kò sẹ́ni tó mọ̀ mí sí Bíntín Láyé níbi iṣẹ́ mi. Wọ́n ní ẹ, mo ní ẹ má dá wọn lóhùn. Ọjọ́ kẹta, mo á sọ fún wọn yí pé tẹ́ni ẹ bá ti wá, ẹ ya fọ́tò ẹni yẹn, ẹ send ẹ sí mi. Even kí n wà around, ẹ sọ pé mi ò sí around. Àní ah, ok, kò sí wàhálà. Ẹni yẹn tún wá padà wá, wọ́n wá ya fọ́tò ẹ̀, wọ́n wá send ẹ̀ sí mi, wọ́n á ní mi ò mọ ẹni yìí rí. Ẹni ẹ̀ gan wá pè mí.
Òun ni.
Ó nìyẹn, ó nìyẹn.
Tẹ́tìrì wọ́n wọṣọ.
Lẹ́yìn sìn bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n tún wá sáré clear kankan. Ẹ ọ̀rọ̀ case mi kò yá àwọn èèyàn. Fine, ọmọ Success ló competition, ṣóyè yín o? But there is one man tó ń pè ní ṣé Moses àbí kinní kan lórúkọ wọn. Ok.
Ha, kò ń gò gbágo.
Hello.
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 Hello, ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́, ṣé Tómilọ́lá ló ń sọ̀rọ̀?
Irọ́ o, Tómilọ́lá kẹ̀. Bọ́dà láti irọ́ o, Tómilọ́lá kọ́ o.
Ṣé ilẹ̀ pé Bíntín lẹ́nu ẹ fẹ́ gbéṣẹ́ fún látọ̀dọ̀ mi?
Irọ́ o, látọ̀dọ̀ yín kọ́ o. Ta ló tẹ̀ ní pé kí n gbéṣẹ́ fún bí? No, mo kàn rí advert Bíntín ni o. Ó ti pẹ́, ọ̀rọ̀ eléyìí ti pẹ́.
Yes, àwọn kò ti pẹ́ because wọ́n ní bẹ́ẹ̀ ṣe pé tọjọ́ kejì tẹ́ pé lọ́lọ́pàá lọ mú.
Èmi kọ́ o, ṣé àwọn sọ pé èmi ni mo wá jẹ́ kọ́lọ́pàá mú Bíntín? Ṣé èmi ò mọ nǹkan kan pẹ́ o.
Alright.
Àmì ò mọ nǹkan kan pẹ́ o. Kí ló kàn sí?
Ṣé wà lórí live show pẹ̀lú mi?
Ẹ mo máa ń wo show yìí, but èmi kọ́ o. Ìgbà tí mo dé sí làwọn àbúrò mi sọ pé kọ̀ọ̀kan.
Bíntín tún padà lọ wo nọ́mbà yẹn. Bíntín padà lọ wo nọ́mbà yẹn. Ẹni
Nọ́mbà tèmi kọ́ o. Ṣe báwọn àbúrò mi lọ bá Bíntín, èmi gan ẹ̀ṣẹ̀ dé ni. Ó yẹ kí n lọ bá Bíntín bọ̀ ọ́ láìpẹ́ mo ẹ̀ṣẹ̀ mo busy lọ́hùn, mo ráyè àti lọ yọjú sí Bíntín.
Alright, ẹ má bínú, ẹ má bínú. À ń wà.
Iná mi. Alright.
Ẹ má bínú.
Okay.
Alright. Bíntín ẹni ikọ́ eléyìí kọ́.
Mi ò tún wá mẹlòmíì tó tún wá jẹ́. Àwọn èèyàn pè mí ń gbà yẹn.
Ẹni kọ́sítọ́mà ẹlẹ́ni yìí.
Ẹni yẹn náà ti gbèsè fún mi.
Ó ní àwọn àbúrò òun ti wá bá ẹ.
Ẹ rí i pé mo sọ wípé èèyàn méjì wá, ọkùnrin kan, obìnrin kan. Ṣé yín sìn, ọkùnrin kan, obìnrin kan wá.
Yọ ilé ìkú ọ̀nbẹ, ilé ìkọ́, ilé ìkọ́.
Mi ò mi ò mẹ́ni yẹn.
Tó bá lọ wo nọ́mbà mi tó pè ẹ́, voice yẹn tún yàtọ̀.
Ó tún yàtọ̀.
Voice ẹni yàtọ̀ sí voice. Ẹ gbọ́ ẹni tó sọ̀rọ̀ yẹn, ẹ bá gbọ́, ẹ jẹ́ wá jẹ́ play voice note yẹn gbọ́.
Wọ́n ní voice ẹ̀ ni, wọ́n ní voice ẹ̀.
Báwo ni?
Wọ́n ní voice ẹ̀ ni.
Látọ̀dọ̀
Òun ni ó ń parọ́ ni.
Comment section sọ pé ó ń parọ́ ni.
Voice yẹn ni. Òun ni ó ń parọ́ ni, òun ni, òun gangan ni ó ń parọ́ ni.
Ẹ máa gbọ́. Ẹni ní láti Dublin.
Mo máa ń rí tó máa ń polówó àwọn kìnìún furniture kìnìún ní
I love her mute. Mo tún tún kiri play.
Èèyàn mímọ̀ dẹ̀ ni wọ́n ní TikTok. Mo máa ń follow wọn náà ní TikTok. Mo ní iṣẹ́ ilé tí mo fẹ́ ṣe ní furniture.
Ẹni tí mo bá sọ̀rọ̀ yẹn, ahọ́n ẹ̀ lọ. I'm sorry o, fans mi. Ahọ́n ẹ̀ lọ.
Ok, àwọn iṣẹ́ wardrobe, ẹ mọ àwọn fashion wardrobe tó máa ń ṣe sínú ilé yẹn.
Ok ma. Tó máa jẹ́ permanent àbí?
Tó máa jẹ́ permanent. Pẹ̀lú wọ́n ní ẹ mọ̀ nípa roof náà.
Same voice ni.
Ok. Òun náà ni mo ní kí n bá yín sọ.
Same voice kọ́ because èmi mò ń gbọ́ nu studio mi.
Torí mo mọ̀ pé mo mọ̀ pé abẹ́rẹ́
Ẹ ahọ́n ẹni yẹn lọ, ahọ́n ẹni tí mo bá sọ̀rọ̀, èmi kọ́, èmi kọ́ o, èmi kọ́ o.
Ẹ mọ̀ pé
Ó lo swag ni, ó fi swag sí voice ẹ̀ ni.
Same voice.
Ẹ mọ̀ pé
Ìgbà tó pè yín, ó fi swag sí voice ẹ̀ ni.
Ẹ mọ̀ pé bọ̀dá Látìdẹ̀rí wọn ṣèyàn yamayama kan.
Nǹkan tí èèyàn bá dẹ̀ ti lè báyàn polówó lórí TikTok, tó báyàn polówó tó dúró, èèyàn á ti mọ̀ pé èèyàn yẹn olóòótọ́ èèyàn kan ni.
Lẹ́yìn kọ́.
Ó ti yé yín bọ̀, èèyàn míì lè má mọ̀, bọ̀ èèyàn míì máa mọ̀, torí èèyàn máa ti mọ̀ pé bọ̀dà Láti ò ṣèyàn yamayama, èèyàn máa mọ̀ pé.
Dálàtì, ẹ má play rẹ̀ mọ́. Ẹ wo bí ní time yẹn, ẹ máa ní time yẹn, èèyàn méjì péré ló pè mí.
Hello.
Ẹni tẹ voice tẹ pè yẹn àti ẹni tó pè yẹn, voice kan náà ni, kò sí nǹkan kan tó yàtọ̀ ńbẹ̀.
All right.
Dálàtì, time yẹn, èèyàn méjì ló pè mí. Woman yìí àti ẹnìkan, ẹnìkejì èmi àti ẹ sì sọ̀rọ̀ lánàá. Ẹni yẹn gan ti gbéṣẹ́ fún mi báyìí tí mo ní í ṣiṣẹ́ rẹ̀ lọ. Mo ti parí iṣẹ́ rẹ̀, òun ni ètí ìgbà ó sọ pé kí n méjì deliver rẹ̀, pé gbà náà bá tó wá Nàìjíríà pé làwọn tó máa gbaṣẹ́ yẹn. Ní time yẹn, èèyàn méjì, ẹni yìí, ẹni tí mo fún yín nọ́mbà rẹ̀ yìí àti ẹnì kejì, àwọn ni wọ́n pè mí time yẹn. Lẹ́yìn ẹ̀ kò sẹ́lòmíì, lẹ́yìn ẹ̀ kò sí ẹlòmíì tó pè mí. Ẹni tó tún pè mí nígbà yẹn, ọ̀tọ̀ àti ọ̀dọ̀ àti mosúnà ti pè mí, which is Alájà Àjọkẹ́. Èmi àti wọ́n sì ń sọ̀rọ̀, kò kí ń ṣàwọn.
Báwo ni iṣẹ́?
Ṣe rí, ọ̀rọ̀ wọn ti tà sí wọn léèyàn kan ló introduce àwọn sí Bíntín nínú voice note ń sìn ọ̀nàdọ̀ olórí ẹbí làwọn ti rí. Kí ló dé tọ́rọ̀ wọn ń change?
Ó yá, ta ló introduce mi sí wọn tí wọn ò sọ ńgbà yẹn?
Iṣẹ́ kìnìún yín ní TikTok. Èèyàn mímọ̀ mi dẹ̀ ni wọ́n ní TikTok. Mo máa ń follow wọn náà ní TikTok. Mo ní iṣẹ́
Jẹ́ ká máa gbẹ́ni yẹn ṣépè, ká kàn máa gbẹ́ni yẹn ṣépè.
Building àti àwọn iṣẹ́. Hello?
Mi ò sí speaker o, ò sí speaker, èmi àti ẹ̀ là ń sọ̀rọ̀. Ṣé wọ́n send ẹ̀ sí wọn náà ni? Ẹ́ mi wà on, mi wà on. Mo wọ èmi. Ṣọ́ send ẹ̀ sí wọn náà ni? Ok.
Tépè bá ti fẹ́ pẹ́ nìyẹn, fúnra ẹ̀ ló máa jáde.
Iye tí wàá máa bọ̀ bí ká yanjú ẹ̀ lẹ́kùn.
Ẹni yẹn scope bọ̀dà láti. Wọ́n scope ni.
Learn how to forgive and forget jàre ah. Ṣé o mọ̀ pé ò ní ìyá mọ́ sí?
Wọ́n scope ẹni wọ́n scope ni.
Ṣé o mọ̀ pé ò ní ìyá mọ́?
But immediately tí brother Lati pe ẹni yẹn, ẹni yẹn ò tiẹ̀ fẹ́ mọ̀, ó ti mọ̀ pé àwọn ni direct. How come?
Ó mọ ó wá ó fẹ́ dípò màá rẹ̀ ó fẹ́ yọrọ ẹ̀ ni.
Òun ni ó parọ́ ni, ó parọ́ ni, ó parọ́ ni, òun ni, òun ni, ó parọ́ ni.
Ó ń yọrọ ẹ̀ ni. Tẹ bá ti dá wàhálà sílẹ̀, ẹ wá máa ṣojú ayé.
Agbára wọn ò ní ká mọ́.
Má bínú.
Ẹ máa defame àwọn èèyàn tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Bíntí, Bíntí.
Yá àbúrò láti.
Ṣó wà, ṣó busy ni?
Ibi tí mo máa ń pariwo díẹ̀ ni, ò ń ṣe nǹkan lọ́wọ́ ni.
Kí ló pa wọ àti Làgàtà papọ̀?
Dálàtì, mi ò ní jà sí Làgàtà, sóyè yín, mi ò ní jà sí Làgàtà, but nǹkan ẹyọ kan.
Ó ló sọ wípé ó ló sọ wípé òun lòun ààrẹ ẹsẹ̀, bóyá wọ́n sọ bẹ́ẹ̀ ipò òun lòun ààrẹ.
Nǹkan ẹyọ kan, ẹ máa gbọ́, nǹkan ẹyọ kan tí mo fi ń bá Làgàtà jà ni wípé tẹ́ ẹ bá rántí ìgbà tí mo fi pè fún peace nígbà yẹn.
Ẹ bá pa táàpù, ẹ bá pa táàpù, ẹ jọ.
Kí n tó pè fún peace, mo ti pè meeting ní group call tí Làgàtà wà ń bẹ̀, Làgàtà wà ń bẹ̀, Akínwùmí wà ń bẹ̀, Mr Bisense wà ń bẹ̀, Sẹ̀lẹ̀ wà ń bẹ̀, Ayati wà ń bẹ̀, EOD wà ń bẹ̀, Fọládìlọ wà ń bẹ̀ nínú
Group call yẹn wípé òkè o, a fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí. Gbogbo fọ́tò àwọn èèyàn táwọn tí Wùmí gbé jáde tí wọ́n máa gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè, mo fẹ́ pè wọ́n kán stop ẹ̀, kí wọ́n má ṣe mọ́ nígbà yẹn. Gbogbo adé agree nínú group call yẹn wípé kò sí wàhálà. Even àtúnṣe yìí pòkè Làgàtà, bóyá Làgàtà àti àǹtí Mosún ni wọ́n máa wà lókè sóyè yín o. Ìgbà tí Làgàtà mọ̀ yìí pé kò lè possible, kò yẹ kí Làgàtà agree wípé òkè o, ah, bí tí ó yá, ẹ go ahead. Ibẹ̀ láti sọ yìí gbà kíní yóò lè work, kíní yóò lè work, but ẹ sọ pé kò lè work, ẹ agree tán, ẹ dẹ̀ kúrò, ẹ dẹ̀ sọ pé ó yá, bí tí ó yá, ẹ lọ open life, a dẹ̀ open life. Ẹ̀yin náà lẹ tún wá lọ báwọn èèyàn yìí pé àwọn bíntín ti gbàbọ̀dè, àwọn bíntín ti lọ ọ̀dà àwọn tí ń wù mí. Nǹkan ẹyọ kan tí mo fi hate wọn dòní nìyẹn.
Mama no hate yẹn.
Alábòsí.
Mama no hate.
Alábòsí.
Hello.
Ok, ó dá, mi ò hate wọn, mo ti gbọ́, but ìwà bòsí.
Don't Mama lo language po hate ọmọ ẹ, o hate yàn.
Mo ti gbọ́, ẹ má bínú.
Tó bá instead of that, wà ní wọ́n ṣẹ̀ nǹkan tán fi ṣẹ̀ ẹ́.
Ìwà bòsí. Ee, ó dà, ẹni tí wọ́n fi ṣẹ̀mí nìyẹn, ìwà bòsí òun ni wọ́n ń pè bẹ́ẹ̀. So yín sìn, àkọ́kọ́ nìyẹn, ìwà bòsí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì wá ní ìgbà tí wọ́n arrest mi, ìgbà tí wọ́n arrest mi, ìgbà tó ọmọ Success kọ́kọ́ arrest mi, mo ti win ní ọmọ Success ní police station. Sóye yín, ọjọ́ náà mi ò bá kúrò ní police station yẹn lọ́jọ́ yẹn. Wọ́n sọ fún ọmọ Success yìí pé kó send evidence tó ní against mi. Kò rí evidence yẹn send lọ́jọ́ yẹn torí time ti lọ, ń ló jẹ́ kí n sun police station dọ́jọ́ kejì. Bọ̀ nítorí pé òkè àwọn èèyàn ti sọ lórí TikTok gbà wọ́n ti mú Bíntín o, àwọn ọba ti mú Bíntín o, ńlọ làwọn ọba ṣẹ̀ṣẹ̀ wá take over láàárọ̀ ọjọ́ kejì. Even fúnra àwọn ọlọ́pàá yẹn ló sọ wípé kí lọ́ọ̀yà ọmọ Success kó wá kọ withdrawal letter wípé ìjà ló dé láàrin client yẹ àtẹni yìí. Ok, ó ní mo fẹ́ post nídìí òun kó mo jáde, kò rí mú jáde. Ó yá, ibo mo ti sọ life mi náà ti sọ̀rọ̀ tòótọ́.
Tí Làgàtà ní já yanjú Nǹkan tó kan Làgàtà la fẹ́ yanjú.
Iná ibẹ̀ náà ni mò ń lọ yìí. Ṣé yín sìn fine. Ìgbà tí àwọn ọba wa take over, tí mo wá kúrò ní ibẹ̀ tán, wá gbé mi lọ sí Alágbọ̀n. Nọ́mbà tí wọ́n wá fi send evidence tí ọlọ́pàá yẹn gbé tó gbé jáde, máa wo nọ́mbà yìí gbà, nọ́mbà yìí mi ò mẹ́ tó ní nọ́mbà yìí. Mo wá text nọ́mbà mẹ́rin tó parí nọ́mbà yẹn, mo wá text ẹ̀ sí Písù pé mi ò mẹ́ tó nọ́mbà yìí, ò bọ̀ bá mi check bọ̀ nọ́mbà mẹ́rin tó parí nọ́mbà yẹn ìlélẹ̀, mi ò rí fún nọ́mbà yẹn. Ok, Písù dẹ̀ ni à nọ́mbà Làgàtà ni. Sóyè yín, Písù ni bí tí nọ́mbà Làgàtà lélẹ̀. Gbogbo fídíò tán tó wá rí against mi, Òkìkí Ọ̀sùn TV, orí live ẹ̀ náà ti lọ kó. Ó lè má mọ̀ pẹ́ o, gbọ́ orí kíní wọn ni wọ́n ti lọ kó tí wọ́n rí against everybody wa. Nọ́mbà yìí, nọ́mbà Làgàtà, àjá yìí pé Làgàtà ni ó mọ̀ pẹ́ ní send kíní fún wọn. Sóyè yín sìn, n tó ṣẹlẹ̀ nìyẹn.
Làgàtà.
Ẹgbẹ́ láti ṣe wà pa.
Báwo ni ṣó wà?
Mo wà pa.
Táà ní calm down, ó ti yẹ. Calm down.
Yes, sir.
Sorry. Calm down. Let's hear your own.
Lákọ̀ọ́kọ́ náà, rárá tí mo kí gbogbo panelist àti comment section. Bíntí, èmi ti dáríjì ẹ́ o. Mi ò mú ẹ rí from anywhere. Mi ò bá ẹ ní any altercation kankan rí àbí anything. Ó message mi, there was a time tó message mi, bí mi ò tètè reply or mi ò tètè rí kí tó block TikTok account ẹ. Lákọ̀ọ́kọ́ nìyẹn. So àwọn èèyàn tó ń wá ṣubú mi, wọ́n wá sọ fún ẹ pé nọ́mbà mi ni. Jọ, ṣó lè pé last four digit number tó sọ yẹn ń sìn kí gbogbo aráyé gbọ́n sìn, kí n mọ̀ bóyá nọ́mbà mi ni last four digit tó sọ yẹn fún ẹni tó wá fún ẹ ní news, tó wá sọ fún ẹ pé Làgàtà ni. You ti understand? Because sórí èyí tí ò yé ẹ, èyí tí ò yé ẹ pọ̀ ju èyí tó yé ẹ lọ.
And mi ò fi ṣègbéraga torí pé mo dákẹ́, mo pa eighty sáyé ẹ̀, mi ò dá ẹ lóhùn fún gbogbo nǹkan tó ṣe láti bà mí lórúkọ jẹ́. Lákọ̀ọ́kọ́, màá fi èsì sí ó ní pé àjọpé kọ̀ọ̀kan ẹ̀ kinní kan ẹ̀ ní kinní kan jẹ́jẹ́ mo wà ń lé sẹ̀lẹ̀ ẹ̀ pízù. Mo ṣáà rí gbogbo yín tẹ pọ̀ lórí kọ́ tẹ add mi sí kọ́, ẹ add mi sí kọ́ nìyẹn. Ẹ dẹ̀ ń sọ fún mi pé ẹ gbogbo ìjà tó ń jà, gbogbo kinní kan, ẹ ti kọ́kọ́ lọ ṣe meeting, ẹ ti lọ sọ̀rọ̀ o, ẹ ti lọ pé King White lẹ́yìn o, ẹ ti lọ pé King White lẹ́yìn o. Ẹ jẹ́ káwa mọ̀ nínú meeting yẹn ní èmi dẹ̀ sọ lóòótọ́ nígbà tí àyà ti máa pè mí àti Sẹ̀lẹ̀ àti Dotman tó jẹ́ Dotman ló ní nọ́mbà mi, ló add mi sí call yẹn. Ó dẹ̀ ní ọ̀nà fẹ́ drag èèyàn kan. Mo ní mi ò bá wọn ní interest nínú yẹn, pé èmi àti Westo ti wà àti settle tipẹ́. Bó ṣe ní nọ́mbà mi nìyẹn. Ẹ dẹ̀ pè mí jọ yẹn nìyẹn pé Làgàtà wọ́n fẹ́ lọ settle ìjà, wọ́n fẹ́ bó ṣe ń búra wọn, bó ṣe ń jà. I was on the call. I never ask you to go and open your life. Òun wọ́n ló mú suggestion wá pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn. O ò sọ pé o ti lọ bá King White sọ̀rọ̀, ẹ ti jọ agree lórí platform tẹ fẹ́ lò àbí tẹ fẹ́ lò. I'm not daft now and I'm not stupid. I will pay attention to what you are saying. I will give you audience láti gbọ́ nǹkan tó fẹ́ sọ. Èmi kọ́ mo ever sọ fún ẹ kó lọ sí live ẹ̀. Ẹ̀yin lẹ́ ń suggest lórí call yẹn pé Làgàtà, torí wọ́n jẹ́ host, ó máa lọ sókè, wàá wà ní panel. And kẹ́tọ́ ebi ti ń sọ fún yín láti bẹ̀ yẹn pé I will never be part of anybody that is anti-justice. I don't want to go to their platform. I don't even want to associate myself with them. I block all anti-justice people. King White, Temi, Mercy Fan, gbogbo wọn mo ti block ngbà yẹn tó ti ń di woro sí woro. So how are you being gonna call me to tell me to go to somebody's panel? O dẹ̀ ní pé mi ni mo ní kó lọ sí live. Wá tó ṣe ń pa irú rán yẹn mọ́ mi?
Làgàtà, Làgàtà.
Jẹ́ kí n land. Ìgbà tó ń sọ̀rọ̀ mi ò interject ẹ.
Irọ́ ò dá láyé. Irọ́ ò dá láyé. Irọ́ yẹn ni mi ò like.
Mi ò interject ẹ.
Bíntín, bye.
Jẹ́ kí n land.
Don't do that.
Jẹ́ kí n land.
Don't land here.
Right, I don't want to address this tó máa ṣe bọ̀dá láti kọ́ mi ti fi ẹ́, mo ti pa it because I know I have nothing against you. Wọ́n ló ní problem tó bá ní against me, wọ́n ló mọ̀. I don't have to respond to anything. So mo dẹ̀ ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ ọjọ́ yẹn, ẹ wá ń conclude pé ẹ sẹ̀lẹ̀ kọ́ ni kó lọ sókè, sẹ̀lẹ̀ náà ò lọ sókè o. Ẹ àwa ń dà bóyá kí Làgàtà lọ sókè kó lọ sọ̀rọ̀ bọ̀, torí pé ńjọ́ yẹn ẹ mọ̀ bóyá live King White lẹ máa lọ ní àbí wọ́n ló máa ṣí live. Ẹ fẹ́ sáré kánjú lọ sí live ńjọ́ yẹn ni. You left the call, o lọ sí live, you left the call. Àwa yìí wà lórí call yẹn. Èmi, Dotman, we were still on the call, but you left the call to go and quickly open your live show without having to hear everything that we have concluded after you left the call.
Fẹ́mi, can you mute?
Ẹ̀yin lẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kémi fèsì sọ̀rọ̀.
Akápò Fẹ́mi.
Ṣé mo wọlé ni? Ah, bọ̀dá Láti, ẹ má bínú. Ọwọ́ mi lọ tẹ̀, ẹ má bínú.
Ẹ Ẹ̀yin lẹ make suggestion. Ẹ you did not hear feedback from me whether I agree with you, yes or no. Ẹ lọ sí live ńjọ́ yẹn. Mo dẹ̀ wo pé okay, let me go and listen to what you guys want to say in the comment section there. Ó tẹ request fún, ó send request mi. I came up and nígbà tí mo wá sókè, I saw King White, they are adding Temi, they are adding àwọn people here from other side, and I was not comfortable to be on that panel and I drop, because when you are doing something, ìwọ ló ń ro bóyá fẹ́ ṣe bínú ẹ ṣe rí at the time. O ò mọ nǹkan tí àwọn èèyàn máa rò, táwọn èèyàn máa rò sọ̀rọ̀ yẹn. So you cannot expect me, Lagata, to stay in a panel where I am not comfortable with. Ìtorí ẹ̀ ló ṣe sọ pé o hate mi. Ṣé mi bẹ́ẹ̀ èmi pè é pé bí n ti lọ sí live ká lọ parí ìjà ni pẹ̀lú àwọn anti justice ni?
Any ìjà tí bá fẹ́ parí, it has to be with people that we are fighting for the same cause. So you will not be the one to come to me pé kí lọ pé kí n máa bọ̀ níbi táwọn King White wà. King White tó yẹ pé togun-togun ló fi ń bá wa ta. King White tó yẹ pé bó ṣe fẹ́ set me up ló ń wá káàkiri, and I will be comfortable to be talking to them. Ẹ̀yin lẹ́ ń bá wọn sọ̀rọ̀, èmi ò bá wọn sọ̀rọ̀. Orí live, orí call yẹn, mo ti gbọ́ pé bí ti lọ bá àwọn people yẹn ṣe meeting tẹ́lẹ̀, wọ́n ti jọ agree pé wọ́n máa parí ìjà. Ah, mo á wò pé ẹ ẹ̀ẹ́dẹ̀ sọ yẹn nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sí me, I'm not going up o, and that's what I said. Bí ṣe wọlé, wọ́n ti send the request sí mi. Ok, mo accept, mo gùnkè. Àwọn mẹ́ta péré ló wà lórí panel yẹn gbà yẹn. The next thing tí máa rí, mo kàn rí Mercy found me, Temi ayẹ kínní kan. Ah, mo rò pé irọ́ wọ́n fẹ́ sọ mí báyìí. Wọ́n máa screen record mi mọ any other person. Láti ìgbà tí Justice for Mohbad ti bẹ̀rẹ̀, lèmi máa ń screen record live show tí bá wò pé ok, I want to have interest in this ọ̀rọ̀ tó fẹ́ sọ mí báyìí, láti gbọ́ later tí bá kúrò níbi iṣẹ́ àbí mo wà less busy.
Wọlé sójú ọ̀rọ̀ ni wọ́n fi ń gbé wọlé.
Tẹ́tí gẹ̀ẹ́tì ẹ̀ búrá láti so Bíntí, má máa sọ̀rọ̀ pé àbòsí kankan, má fi buttress anything. If I want to be in a platform, I will be in a platform I want to be. If I don't want to be in any platform, bí ṣe wà yín sìn, I don't go to Temi's platform. I don't go there anymore. I don't. Láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti di kíní, I don't. I will only go to where I feel my mental health is secure and safe.
Nagata, Nagata, ẹ hold on, ẹ hold on. Tí ẹ bá rántí, èmi máa tún rán yín létí.
Mi ò rántí báwo ṣàròbó ni mí.
Ọ̀yẹ́ Ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ọjọ́ yẹn, èmi ni mo kọ́ sọ̀rọ̀ yìí pé òkè o, mo pe King White, mo ṣe ṣàlàyé nínú group call yẹn nìyẹn. Gbogbo àtàdé wa ń bẹ̀ ni mo ti ka orúkọ yẹn. Everybody dẹ̀ ti agree.
Ṣé n béèrè question kan lọ́wọ́ ẹ̀?
Lọ́jọ́ yẹn, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Ẹ máa béèrè question, ẹ máa béèrè question, ẹ hold on. Everybody dẹ̀ ti agree, everybody ti agree wípé everybody ti agree àti end the call.
Mama, everybody agree, Binti, ṣé mi sọ fún ẹ ni? Mama assume. Oh my God.
Àti end the call.
Ah, end the call sẹ pé sẹlẹ lọ́bẹ̀ lọ́wọ́, sẹ lọ́bẹ̀ lọ́wọ́ Dotman. We did not end that call. Ìwọ ló kúrò lórí call yẹn. Orí call yẹn gan ló ti ń sọ fún wa pé àbí ti lọ sí live. Ah ah, orí call yẹn ló ti ń sọ pé ó ti lọ sí live. Ìwọ àtàyà tẹ kọ́ kúrò lórí call yẹn, ìwọ àtàyà tẹ disconnect kúrò lórí call yẹn. Sẹlẹ gan was still on that call.
Hold on.
You can't just assume everybody agree. Gbàtà Akimobe agree.
Ẹ̀yin méjèèjì.
Mistake tó ń ṣe nìyẹn.
Méjèèjì jẹ́ àbúrò mi. Hold on. Mọ́mí ó yọ lọ́hùn.
So I should leave petrol for you.
TMF.
Ẹ káàárọ̀.
Mọ́mí ó yọ lọ́hùn.
Àbọ̀ ọ̀sán la wà, ẹ káàsán. Mo kí gbogbo ilé àti lókè àti.
Mo rò pé bá a tẹ̀ lọ́rọ̀ ìbọ̀ láti bẹ̀rẹ̀ mà.
Ibo ni mo ti ibi obìnrin tí ẹ gba nọ́mbà yẹn ni mo ti join yín Wọlé.
Wọlé. Ẹ̀tẹ̀ ọ̀rọ̀ tó ń sọ lọ ìṣe ń bá mi.
But nǹkan tí ojú èmi rí, ṣe ń gbọ́ mi? Nǹkan tí ojú mi bá rí tí mo wà ń bẹ̀, tí mo mọ̀ nípa ẹ̀ ni màá sọ sí, torí èmi believe nínú ẹ̀san. Èmi ò dẹ̀ nítorí pé bóyá a ó nífẹ̀ẹ́ ní báyìí àbó ṣe àbígbá, torí ìdájọ́ wà, Ọlọ́run dẹ̀ máa san fún oníkálukú. Ṣe rí nínú ìrìn àjò yìí, kò sẹ́ni tí ò nẹ́ni tiẹ̀, Ọlọ́run náà ní tiẹ̀. Ṣùgbọ́n kókó ibẹ̀ ni wípé ẹrù tí ò bá kí ń ṣe tèèyàn, ká má máa dìlé wọn lórí. Bí mo ṣe máa ń lọ, mi ò fi bẹ́ẹ̀ mọ gbogbo àwọn èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ ń dá platform mọ̀ dáadáa ni pé ah, ibòmí máa já sí ibòmí. Even last week, mo ìjà sí King kí ilẹ̀ tí ń pè Crown àbí nǹkan kan téèyàn kan bí mi kí ni mo wá ṣe ń bí, mo ti ẹ̀kàn rẹ́rìn ni. Anyway, now, ohun tí fẹ́ sọ ni pé ìjọ tí máa kọ́kọ́ já sí ọ̀dọ̀ Bíntí, Bíntí, ṣòrántí?
Àgbà ọ̀jẹ̀ bàbá ní fẹ́ jáde.
Bíntí, mo fẹ́ kó dá mi lóhùn o, mi ò mọ̀.
Mi ò rántí o, mi ò rántí ẹnì
Ó rántí kẹ̀? Níjọ́ tí tó ń sọ̀rọ̀ lẹ́ńṣì pé lẹ́ńṣì ló bail ẹ, mo dẹ̀ lè fojú olóore gúngi. Ó rántí?
Akíkanjú, can you mute?
Ok, kò tí ì ṣe kọjá.
Ó rántí tó tún gbé lady yẹn wá, tí yẹn ń sọ̀rọ̀, tó wá ní kí n máa bọ̀ lókè padà? Mo nírú ilé ìkọ́lé mi máa bá bọ́ sókè bá sọ̀rọ̀, tí mo ní a lọ ṣe protest, àbó rántí mi mọ́?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ó lè máa ràn.
Àdàkù rántí, but nǹkan tèmi kàn fẹ́ fàyọ ni wípé ọ̀rọ̀ pé ẹ láéláyé o dẹ̀ ń sọ́yàn, ò lè dárí, ò lè ṣe kinní kan, oníkálukú ní ẹni tó gbè lẹ́yìn ẹ̀. Èèyàn ò lè sọ pé kó fi ojú olóore tó bail ẹ̀ out gúngi, you understand? Àníjọ́ yẹn mo dẹ̀ sọ wípé bí àwọn olówó yẹn ṣe ń ṣe ní Nàìjíríà náà nìyẹn. Àwọn tó ń lu àwọn èèyàn, tó ń rán àwọn èèyàn, àwọn náà máa gbówó lẹ̀, náà máa bail, náà máa ṣe anything, náà dẹ̀ máa wo ìwàkiwà lábẹ́lẹ̀. And I told you pé níbi protest mo meet pẹ̀lú, mo dẹ̀ ṣàlàyé, mi tún fẹ́ máa lọ deep pé kí n máa dig nǹkan tí ò ṣe kínní gẹ́gẹ́ bí kínní, but whatever tó bá wà níbẹ̀, o ò lè ti torí ìyẹn. Téèyàn bá ní òkè kò burú, mo fẹ́ participate nínú group, tó dẹ̀ wò wípé so many things tó jẹ́ pé tó ń bá sọ̀rọ̀, èèyàn ò ní tètè think about it. When you drop the phone, then you realize maybe these people wọ́n fẹ́ join hands together and do something. Olúwa dẹ̀ withdraw, kò ní dá wọn lóhùn. Kò sí ẹ̀ṣẹ̀ nínú yẹn, kò sí ẹ̀ṣẹ̀. Ìjọ yẹn, o mọ bí oníkálukú ṣe wọ́n rí mi fi o ṣe mọ̀ pé woman Tọ́lá àbí kílẹ̀ tí gbogbo yín lẹ wà ń bẹ̀ ìjọ yẹn, tí mo dẹ̀ ṣàlàyé tèmi wípé ẹ mọ nǹkan tó wà ń bẹ̀ ni. So má torí ti ènìyàn kan ká máa gba ká là ń gbèjà yàn, ká máa ru ẹrù léra wa lórí, because ẹrù yìí kò ní jẹ́ ti èèyàn nìkan, ó máa jẹ́ ti ọmọ àti ọmọ ọmọ, ìran ìran. Gbogbo nǹkan tó bá wà ń bẹ̀, ẹ jẹ́ ká yanjú ẹ̀ kó lọ. Ẹni bá dẹ̀ rí i pé ọ̀rọ̀ òun àti lágbájá ò wọ̀, kó ní kálukú lọ nílọ ẹ̀, ṣùgbọ́n ká má máa fi àtàmọ́ má tamọ̀. Ó mọ̀ wípé ẹni yìí pẹ̀lú Làgàtà wọ́n ní ọ̀rọ̀, you understand? So ẹni tó rí ẹ bá pé òun náà, àwọn náà had one one plus one pọ̀, you add the two now. So oníkálukú ní reason tiẹ̀. Èèyàn bá lóun hate ké òun ò like èèyàn kan, ẹ lọ nílọ yín. Tó bá dẹ̀ ṣe parí, ẹ parí. So àmọ́ ibi tó ti ń bọ̀, àmọ́ bó ṣe ń lọ. Àwọn tó dẹ̀ lọ ń pèèyàn lẹ́yìn, tó ń wá bọ́n ṣe máa gbé ọmọ ọlọ́mọ, tó ń wá bọ́n ṣe máa fi wọ́n sí ẹ̀wọ̀n, tó ń wá bọ́n ṣe máa dalé ayé wọn rú, ẹ má gbàgbé o, ẹ̀san ó máa wá ju ti bẹ́ẹ̀ ṣe ṣe fún àwọn èèyàn lọ, torí nínú justice yìí, èmi ò mọ nǹkan tó lè máa farú nǹkan báyìí. Gbogbo ọgbọ́n àrékérekè àyínìke ó ti wá pọ̀ jù, tó yẹ pé èèyàn ò lè believe èèyàn kankan mọ́, lẹ́yìn pé kó ní kálukú kó ṣọ́ orí ara ẹ̀, kéèyàn kan máa finá sórí òrùlé sùn, kéèyàn ṣọ́ra ẹ̀. Justice là ń wà náà fún ọmọ 26. Ẹdí àwọn máa gbé oríṣiríṣi àkàbà wá fún wa, ká gba ilé, ká gba tọ̀hún, ká gbágbá. We are not stupid. So kó ní kálukú kí ọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ́. Ẹ jẹ́ ká máa ṣe bá ṣe ń ṣe yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń ṣe pẹ̀lú inú dídùn àti òtítọ́. Ẹ má jẹ́ ká máa manipulate ara wa, ká máa wá ẹ̀sùn bá ṣe máa balẹ̀ èèyàn jẹ́, bá ṣe máa rán èèyàn lọ bá àwọn èèyàn ní ṣọ́ọ̀bù, ẹ bá ṣe lọ rán wọn bá wọn nínú ilé. Kí ló tó eléyìí?
Mummy, mummy.
Because of what? Yes.
Mummy.
Mò ń gbọ́.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ àwọn kan sí ọ̀rọ̀ yẹn?
Of course.
Kò kí ń ṣe ọ̀rọ̀ Lẹ́ǹtì ń là ń sọ.
Yes, you can talk. Kí ni?
Kí n dẹ̀ tó mọ Lẹ́ǹtì ń lèmi àti Làgàtà ò ti sọ̀rọ̀ mọ́. Sóyè ń sìn, kí n tó mọ Lẹ́ǹtì rárá ń lèmi àti Làgàtà àti sọ̀rọ̀ mọ́. Kì í sọ̀rọ̀ Lẹ́ǹtì rárá.
Bíntì là ń sọ. Ọ̀rọ̀ Làgàtà àti Bíntì là ń sọ.
Okay. Ẹ èmi nǹkan tèmi kan, nǹkan tó sọ tó ṣẹlẹ̀ lórí platform jọ tèmi lọ lèmi ń sọ, ṣe understand?
Kì í sọ̀rọ̀ Lẹ́ǹtì rárá. Àsọ̀rọ̀ Lẹ́ǹtì.
So ìwọ́dẹ ló máa ṣàlàyé ara ẹ pé báyìí báyìí báyìí, and even with that, that one also may contribute more to it.
Alright.
Kó níyàn kan máa ru ẹrù ẹlẹ́rù kó fa tiẹ̀ dání. Ẹ jẹ́ ká sort things out.